Ẹ ké hallelujah. Gbogbo ènìyàn tí ó mọ orin Ọlọ́run ní àkókò yìí, mo fẹ́ kí a ké hallelujah. Ọlọ́run tí èmi àti ẹ̀yin ń sìn, Ọlọ́run tí ó lágbára ni, olóore ọ̀fẹ́ tó ga ni. Òun ni kì í fi ènìyàn sílẹ̀, òun ni kì í kọ ènìyàn sílẹ̀. Òun ló jẹ́ agbára, òun ló sì jẹ́ ààbò fún wa. Mo tún kí wa pé ẹ tó kú ìkàlẹ̀ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ètò yìí. Ètò tí a wà lórí ẹ̀ náà ni Ẹ̀mí Mímọ́ Gbà Mí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa lórí ètò yìí wípé kì í ṣe ìgbékalẹ̀ ènìyàn, ẹ̀mí Ọlọ́run Jehovah ńlá, òun ló ní ká bẹ̀rẹ̀ ètò yìí. Tí a bá dẹ̀ wò ó, ọ̀sẹ̀ 45, 45th week, òun náà la wà nínú ètò Ẹ̀mí Mímọ́ Gbà Mí yìí. Ohun tí Ẹ̀mí Mímọ́ sì tún fi sí wa lọ́kàn láti fi bá ara wa jíròrò àti láti bá wa sọ̀rọ̀ sọ̀rọ̀ lónìí, òun náà ni kí a má ṣe mú kí Ẹ̀mí Mímọ́ bínú. Ẹ má ṣe mú kí Ẹ̀mí Mímọ́ bínú. Kí a tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run tí gbogbo agbára ń bẹ ní ìkáwọ́ rẹ̀, ẹ̀yin ni olóore ọ̀fẹ́ ńlá tí ó ga. A mọrírì yín fún àǹfààní yìí. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Ẹ̀mí Mímọ́, ẹ gba ìyìn wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tí kò ní jẹ́ ká rí ọ tàbí tí kò ní jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó jáde bí ó ṣe yẹ kó jáde, àwọn ẹ̀mí tí wọ́n fi ara rẹ̀ hàn, lórúkọ Jésù, ẹ bá wọn wí nínú ayé wa. A fẹ́ kí ẹ̀yin Ọlọ́run alààyè fúnra yín kẹ́ ẹ bá wa sọ̀rọ̀, kẹ́ ẹ sì fi ọ̀rọ̀ yín, kí ọ̀rọ̀ yín kí ó sì ní ìtumọ̀ nínú ayé wa àti gbogbo ẹ̀dá tí ó mọ̀ ọ́ gbọ́. Ọlọ́run gbọ́ kó o ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín. Mo wà nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 30. Éfésù, Ephesians chapter 4 verse 13, 30. Ephesians chapter 4 verse 30. Bíbélì sọ wípé ẹ má ṣe mú Ẹ̀mí Mímọ́ Ọlọ́run bínú, ẹni tí a fi ṣe èdìdí yín dé ọjọ́ ìdáǹdè. Ẹ má ṣe mú kí Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kó bínú. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, ìgbé ayé Kìrìsìtẹ́nì míì, ìgbé ayé ìdààmú àti wàhálà ni. Ìdí eléyìí ló máa ń mú kí wọ́n nígbàgbọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kí wọ́n fẹ́ kọlu Ẹ̀mí Mímọ́ nígbà tí wọ́n bá ti sún, tí wọ́n sún kan ògiri. Ọ̀rọ̀ Ọlọ́run sì ń jáde sí èmi àti ẹ̀yin ní wákàtí ọ̀wọ̀ wípé gbogbo ohunkóhun tí a lè máa là kọjá tàbí tí a lè máa ṣe, ká má ṣe mú kí Ẹ̀mí Mímọ́ kó bínú. Tí a bá ń sọ̀rọ̀ nípa Ẹ̀mí Mímọ́, à ń sọ̀rọ̀ nípa Ọlọ́run fúnra rẹ̀. Báwo ni a ṣe lè rìnrìn àjò ayé wa tá ò ní mú kí Ọlọ́run kó bínú? Kọ́kọ́rọ́ kan tó sì ìsọjí, ó ní Ẹ̀mí Mímọ́. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó ṣàjòjì sí ayé, tí ó ṣàjòjì sí ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, Ẹ̀mí Mímọ́ ló wà nídìí ẹ̀. À ń pè wọ́n ní àwọn nǹkan tí ó lágbára, supernatural things. Àwọn nǹkan tó lágbára wọ̀nyí tí ó ṣàjòjì sí ènìyàn àti sí ayé yìí, Ẹ̀mí Mímọ́ ló wà nídìí ẹ̀. Tí ènìyàn bá sì fẹ́ ní àṣeyọrí, tí ènìyàn bá fẹ́ ní àṣeyọrí gẹ́gẹ́ bí ènìyàn nínú ayé tí a wà yìí, èèyàn nílò Ẹ̀mí Mímọ́. Tí ènìyàn bá sì fẹ́ mú kí ìfẹ́ Ọlọ́run fún ọjọ́ ọ̀la ènìyàn kó wà ní ìbámu pẹ̀lú ìrìn àjò tí Ọlọ́run fẹ́, Ẹ̀mí Mímọ́ náà ni. Tí ènìyàn bá fẹ́ gbé ìgbé ayé aláṣeyọrí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, tí èèyàn fẹ́ ní àṣeyọrí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, Ẹ̀mí Mímọ́ yìí náà ni. Mo gbàdúrà fún ẹnìkan tó ń gbọ́ ọ̀rọ̀ yìí wípé agbára tí mo fún ènìyàn ní àṣeyọrí, lórúkọ Jésù Kristi, ó máa wọnú ṣẹ̀dá yín lọ. Àwọn kan ń gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí wípé mo wá sọ àsọtẹ́lẹ̀ sínú ayé yín. Ohun tẹ́ ẹ ti ṣe ní àṣetì yẹn, ẹ lọ ṣe ní àṣeyọrí. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ni ò ní àṣeyọrí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí kò yẹ kó máa jáde sí Kìrìsìtẹ́nì ṣe ń jáde sí ayé wa, torí wípé wọ́n á máa wò wá gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, ṣùgbọ́n kò wá sí àwòkọ́ṣe kankan gidi tí ó ṣe é gbámú gbòógì nínú ayé wa. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ló máa ń ní ìjákulẹ̀ nínú àwọn àdáwọ́lé wọn. Mo sọ àsọtẹ́lẹ̀ sí ayé ẹnìkan tó ń gbọ́ ètò yìí wípé ohun gbogbo tí ẹ̀ ń ṣe tí ẹ fi ń ní ìjákulẹ̀, Lónìí, òpin dé bá. Agbára tó mú kí ìjákulẹ̀ kó wà nínú ìrìn àjò yín àti ayé yín, lónìí, òpin dé bá. Mo gbàdúrà fún ẹnìkan tó ń gbọ́ ètò yìí wípé májẹ̀mú tó ń ti ìjákulẹ̀ lẹ́yìn nínú iṣẹ́ yín, nínú ayé àwọn ọmọ yín, nínú àdáwọ́lé yín, lónìí, òpin dé bá. Tí ẹ bá wo ìrìn àjò Ananaya àti Sàfírà, wọ́n rò wípé àwọn parọ́ fún ìránṣẹ́ Ọlọ́run Pétérù, ṣùgbọ́n wọn mọ̀ wípé ẹ̀mí mímọ́ ni àwọn parọ́ fún. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ni wọ́n ń rò wípé ohun tí àwọn ń ṣe, àwọn ń ṣe, àwọn ń ṣe láti pé Ọlọ́run ni. Ìgbé ayé Kìrìsìtẹ́nì míì kò pé Ọlọ́run torí wípé ohun tó yẹ kó máa ṣe gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì kò ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ ló ń lo ọgbọ́n ti ara wọn. Bẹ́ẹ̀ ni sọ fún wa pé a ò gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé òdodo ti ara wa. Òdodo wo ti àlá ní? Gẹ́gẹ́ bí ènìyàn, a ò ní òdodo kan bí kò ṣe òdodo Ọlọ́run. Ananaya àti Sàfírà wọ́n parọ́, ṣùgbọ́n ikú ni èrè rẹ̀. Wọ́n kọlu ẹ̀mí mímọ́ torí wípé ohun tí ó yẹ kí wọ́n ṣe, wọ́n kọ̀ láti má ṣe é. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, agbára àti ẹ̀mí tá ò fi lè máa ṣe ìfẹ́ Ọlọ́run, tá ò fi ní mọ, a ò ní gbà kí ẹ̀mí àmì ayé yìí kó gba ìjọba Ọlọ́run dà lọ́wọ́ wa, lórúkọ Jésù Kristi, agbára náà Ọlọ́run máa gbé wọ̀ wá. Ohun wo ni èmi àti yín ń ṣe tí a fi ń bí ẹ̀mí mímọ́ nínú? Ìwà wo ni èmi àti yín jọ ń wù tí ó ń bí ẹ̀mí mímọ́ nínú? Ẹ jẹ́ ká máa rò ó, ká sì máa wo ayé wa. Bíbélì jẹ́ kó yé wa wípé ká máa wo ara wa nínú àwòjíìjí ọ̀rọ̀ rẹ̀. Ṣe bẹ́ẹ̀ tó bá tiẹ̀ ń ka ọ̀rọ̀ Ọlọ́run ni ó mọ̀ wípé ohun tí òun ṣe ò dára. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ni ò tiẹ̀ ráàyè fún ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Iṣẹ́ ò jẹ́ kí ẹlòmíràn kó ráàyè fún Ọlọ́run mọ́. Àwọn ọmọ, àwọn ìdílé, oríṣiríṣi àwọn ohunkóhun, ìdààmú àti oríṣiríṣi nǹkan kò jẹ́ kí ẹlòmíràn kó ráàyè fún Ọlọ́run mọ́. Mọ́mí àti dádì, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò tí ẹ̀ ń gbọ́ ètò yìí, ẹ jẹ́ ká tún wá Ọlọ́run rí ní àkókò tí a wà yìí. Bíbélì ní ẹ wá, ẹ wá Ọlọ́run nígbà tí ẹ lè rí, ẹ pè nígbà tí ó wà nítòsí. Àkókò sì wà fún ènìyàn láti wá Ọlọ́run. Mo fẹ́ kí ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin ọmọ Ọlọ́run kó mọ eléyìí dájú wípé tí ènìyàn bá ti ń ṣe ohun tó lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run, sí ìfẹ́ Ọlọ́run, ó ti ń lòdì sí ẹ̀mí mímọ́ nìyẹn. Ìyẹn túmọ̀ sí wípé ẹ̀mí mímọ́ kò ní lè ṣe ohun tó yẹ kó ṣe nínú ayé ènìyàn. Ìjákulẹ̀ á dé, èèyàn ò ní lè ní àṣeyọrí. Agbára èyí tó yẹ kí èèyàn ní láti lè ní okun, láti lè ṣe ìfẹ́ Ọlọ́run, láti lè gbé nínú rẹ̀, á wá le koko mọ́ ènìyàn. Mo gbàdúrà fún ọkàn kan tó ń gbọ́ ètò yìí wípé agbára tó ń ti ẹ̀mí ẹ̀ṣẹ̀ lẹ́yìn nínú ayé yín, lórúkọ Jésù, ó dópin lónìí. Mo fẹ́ kí a lọ gbàdúrà ká dẹ̀ sọ fún Ọlọ́run alààyè: Olúwa, ọ̀nà wo ni mò ń gbà mú ọ bínú lónìí? Mú mi kí n yí padà. Gbogbo ọ̀nà tí mò ń gbà tí mo fi mú ọ bínú, tí mo mú ẹ̀mí Ọlọ́run bínú, Ọlọ́run lónìí, lórúkọ Jésù Kristi, bá mi dí ọ̀nà náà pa. Ẹ pé orúkọ Jésù Kristi, ẹ sọ́dọ̀ àdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run gbogbo àgbáyé, ọ̀nà wo ni mò ń gbà tí mo fi mú ọ bínú? Ọ̀nà wo ni mò ń gbà tí mo fi mú ẹ̀mí mímọ́ bínú lónìí? Olúwa, dí ọ̀nà náà pa. Olúwa, dí ọ̀nà náà pa. Olúwa, dí ọ̀nà náà pa. Gbogbo ohun tí mò ń ṣe tó mú ọ̀wọ́ Ọlọ́run, tí mo fi ń kọlu ìwọ Ọlọ́run, tí mo fi ń kọlu ẹ̀mí mímọ́, lórúkọ Jésù Kristi, Ọlọ́run lónìí, gbà á kúrò lọ́wọ́ mi, gbà á kúrò lọ́wọ́ mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Mo fẹ́ kí a gbàdúrà yìí. Àwa tá a pera wa ní ọmọ Ọlọ́run, ẹ jẹ́ kí a gbàdúrà yìí, ká sọ fún Ọlọ́run: Olúwa, ọmọ rẹ ni mí. Ohun kan wo ni mo tún ń ṣe tí mo fi ń lòdì sí ọ̀rọ̀ rẹ? Ọ̀pọ̀lọpọ̀ ìwà tí àwa Kìrìsìtẹ́nì ń wù ló ń lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa, gbogbo ibi tí mo ìwà tí mò ń wù tó ń lòdì sí ọ̀rọ̀ rẹ, Olúwa, gbà á lọ́wọ́ mi. Ẹ pé orúkọ Jésù Kristi, ẹ sọ́dọ̀ àdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, gbogbo ìwà tí mo lè máa wù tó ń lòdì sí ọ̀rọ̀ rẹ, tó ń lòdì sí ìfẹ́ rẹ, tó ń lòdì sí àti ohun gbogbo tí ìwọ Ọlọ́run pa láṣẹ fún wa láti ṣe, Ọlọ́run lónìí, ohun gbogbo wọ̀nyí, Olúwa, gbà kúrò lọ́wọ́ mi. Olúwa, gbà kúrò lọ́wọ́ mi. Ẹ gbàdúrà yẹn. Ohun gbogbo tí mo lè máa ṣe tó mú mi lòdì sí ìfẹ́ ìwọ Ọlọ́run, sí ọ̀rọ̀ Ọlọ́run, lórúkọ Jésù Kristi, Olúwa, gbà kúrò lọ́wọ́ mi. Irọ́ ni, olè ni, ojú kòkòrò ni, àgbèrè ni, panṣágà ni, lórúkọ Jésù Kristi, mo lè máa ṣe èyí tó lè máa mú mi lòdì sí ìfẹ́ ìwọ Ọlọ́run, tí mo sì fi ń kọlu ìwọ ẹ̀mí mímọ́, Ọlọ́run, gbà kúrò lọ́wọ́ mi. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, ẹ̀mí mímọ́ ló máa ń fún ènìyàn ní àṣeyọrí, ló sì máa ń mú èèyàn kúrò nínú ìjákulẹ̀. Ẹ sọ fún ẹlẹ́dàá, Olúwa, fún mi ní àṣeyọrí, gbà mí kúrò lọ́wọ́ agbára tó ń sọ ní tó ń fún ènìyàn ní ìjákulẹ̀. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ́dọ̀ àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run gbogbo àgbáyé, agbára tí máa ń ṣe àṣeyọrí jẹ́ kó wọnú ayé mi. Ẹ̀mí àṣeyọrí jẹ́ kó wọnú ayé mi lórúkọ Jésù Kristi. Gbogbo tí mo ti wá ń bá ìjákulẹ̀ pàdé, òpin kó dé bá lónìí, òpin kó dé bá lónìí. Gbogbo tí mo ti ń bá ìjákulẹ̀ pàdé lónìí, lórúkọ Jésù Kristi, jẹ́ kí òpin kó dé bá. Ọlọ́run gbọ́ kó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń gbọ́ ọ̀rọ̀ yìí pé agbára àti ẹ̀mí táàfin lè máa ṣe déédéé pẹ̀lú òfin àti àṣẹ Ọlọ́run kó wọnú ayé wa. Ẹ̀mí tí máa ń mú kí ẹ̀mí mímọ́ bínú, Ọlọ́run kó tì í jáde.